Fẹ́mi ọkọ mi ni o. Fẹ́mi ni. Fẹ́mi ò kò fẹ́ lákàsí.
Farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò mọ body language. Kò mọ̀ pé èèyàn máa ń ra gift, èèyàn máa ń ṣìkẹ́ obìnrin ni. Fẹ́mi ò mọ̀, I'm tired. Ṣé tiẹ̀ ní hug èèyàn kẹ́ tó máa lọ ni?
But tí n bá ti ọ̀gẹ̀ ní ìsinmi ní ọ̀gẹ̀ níta mọ́.
Oh, everything ti cast, everything ti dàrú.
Ó cast! Dé bàtà!
Kò lè sígbẹ́.
Mo rí message ẹ pé ẹ fẹ́ ra nǹkan sílé.
Who is there?
Èṣù lówó o, ọ ní sùúrù.
Àtẹ̀mí àti èṣù fi wá sílẹ̀.
Ilé ọmọ mi ti fẹ́ dàrú báyìí.
So if I may ask, what's the essence of this?
No, this is just mere companionship.
Did I just hear compound? Compound what?
Companionship. I know you're trying, but you have to do better.
Is there a problem?
Sir?
Ṣé wàá rí single ot ọwọ́ wa ìlú kó sí? Ká fún ọ ní nǹkan tó ń fẹ́ láàárọ̀, kó dọwọ́ alẹ́, ká fún ọ ní Nicodemus.
Ah, ó ti padà tẹ́. Àfìgbà tó ṣe tẹ́. But you know me, Femi. You know that gifting, attention, àwọn love languages nìyẹn.
Sorry, sorry. Ẹ̀mí yẹ́ ẹ̀kọ́ mi fún dájú ẹ̀ náà ṣáà nǹkan tó ń kọ́ ẹjọ́ kò sorry, sorry.
Aláwọn tó fi tira lọ́wọ́ yín ń bọ̀ sí, èmi ṣíwájú wọn bá bá kí lọ́wọ́ yín ni.
So this is how to have your own time.
I don't like it.
Baby, ah, ṣe competition.
Ó wà lọ. Kọ́ dà kó lọ́wọ́ fún mi.
Ọ̀gá, I like am fine, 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 wallahi.
Ó ti ń di wàhálà náà.
How much are you guys talking about? Millions ló wà.
That's how we can.
Ẹ pẹ̀mí ọlá o, kẹ́ bá sọ̀rọ̀ o. Wo, wo, nobody is selling any property.
Don Allah tambayan ki, what is the difference between hook up girl and olóṣó?
Ẹ bẹ̀ kẹ́ kí ni?
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́, kò má fẹ́, ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹ̀lé kò má fẹ́. Ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ kò má fẹ́. Ká fọwọ́ lágbá ní lójú o kò má fẹ́. Ìwà ìdọ̀tí láwùjọ ní ìlú o kò má fẹ́. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Bí ẹ bá kọ́mọdé lákì, ẹja gbìyànjú kákọ́ lójó. Bí ẹ bá kọ́mọdé lákì, ẹja gbìyànjú kákọ́ lójó. Torí bí ẹ bá kọ́mọdé lákì, kò ní mọ bọ́n ṣe sá fógun. Bó ṣe wù kó rí o, ẹ má gbẹrù tó jọ ọmọdé lọ́rùn o, kán má bàa kú ní rèwerèwe. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́.
Bàbá baálẹ̀ ni a kí wọ́n ní a ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní ẹkú àtẹ̀mọ́ra. Elédùmarè ò ní jẹ́ àríwú eléyìí mọ́.
Bí màjèṣí bá ti ń tójú òbí rọ̀mọ́ báyìí, àpẹẹrẹ tí ọ̀dà gbà ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí gbogbo wa pátá lọ́dàn, a gbọ́dọ̀ sọ pé ẹnìkan lọ́kàn, gbogbo wa pátá lọ́kàn. Ó sì dùn wá wọnú egun ni, àmọ́ kò tó ń dábìí lédò àfà. Òun ní lọ́rí ó ti fi kó ṣàgbá wa. Bẹ́ẹ̀ bí ọ wà lọ́hùn nísìnyí, òun nìkan ló yé, kò wá sí nǹkan kan táàfà àgbàlagbà ju pé káàrọ̀ yín lọ. Ẹ dẹ́kun, ẹ fi yèdè náà, ẹ fọwọ́ wọ́nà ni ẹ. Lágbára Elédùà, gbogbo àwọn tó sì kù náà, gbogbo ohun tó filẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí àtẹ̀yìnkú mọ́, a ní rí ìfàǹfà láàrin ẹ̀ mọ́.
Àsọgbọnú ọ̀rọ̀ ní mú ní sọ pé ọ̀fọ̀ ìṣẹ̀lú. Ikú Ìlọ̀rí kì í ṣe ọ̀fọ̀ inú ilé, ọ̀fọ̀ gbogbo ìlú yìí ni. Torí lára àwọn àtùpà tí ìlú yìí rò pé òun ó mú taná lọ́jọ́ iwájú ló wà. Ó dùn wá, kódà ó wọnú egun ni.
Ẹ̀yin ló yẹ ẹ bá mi kí baálé ẹ pé wọ́n ṣeun, ẹ pé wọ́n ṣeun, pé wọ́n ṣeun. A ní fi irú ẹ̀san fúnra wa. Fi irú ẹ̀san ẹ̀jẹ̀ á máa dúpẹ́, ẹ̀jẹ̀ máa dúpẹ́ kó tiẹ̀ rí kan bí ilẹ̀ táwọn ojú ẹ̀ tí àtàrà rẹ̀ máa rántí. Ẹ̀jẹ̀ máa dúpẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń kí baálẹ̀ dáadáa, ẹ bá ń kí baálẹ̀ dáadáa. Òjò mọ̀ òrò ọ̀rá àtàbí igbá ẹsẹ̀ gbèjì ọ̀hún ni. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà kán jùlọ lásìkò ẹ̀yìn kan jùlọ lásìkò. Tí wọ́n bá ń gbé inú gbá tí wọ́n ń dà á lẹ̀ tí wọ́n ń bù lómi mu, ẹ̀yìn bá wọn kú Ẹ ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Tẹ́ bá wá gbà mí tó dáa jù báyìí lọ lẹ́ bá wá.
Àṣẹ, àṣẹ.
Jẹ́ adé. Ta ni mo jẹ́ ń gbèsè ikú tó jẹ́ pé ara ọmọ mi ni wọ́n ti wá ń béèrè wò kí mo ṣe? Ìwé ọ̀tà ọ̀rà ọ̀pá àtàbí irú. Mo yàn fẹ́ ni ó fẹ́ rà, mo fẹ́ ni ó fẹ́. Kí ló wá dé tó jẹ́ pé sànkúlẹ̀ wá fi béèrè ọmọ lẹ́ẹ̀fì wá gbà lọ́wọ́ mi? Èyí sí ẹ̀wẹ̀. Ẹ dijú talẹ́ rí, ẹ lajú ẹ rí nǹkan kan. Gbogbo ibikíbi tẹ́sẹ̀ ikú ọmọ mi bá ti wà, àwọn ọ̀run wọn lẹ̀ ò gbèjà. Ṣé kí n wá gbèsè sí bàbá mi ò pinnu mọ́ ni? Kí n lọ rí korí bọnú ẹ̀sìn mi. Èèwọ̀, èèwọ̀, ikú bàbá mi tó mi kú, àwẹ̀ bàbá mi tó mi gbà. Èèwọ̀, èèwọ̀, ẹ̀jẹ̀ tí ẹ máa dúpẹ́ pé ó fọmọ nírọ̀. Sèmi náà mọ̀ pé wọ́n bá bìbí ẹ̀yọ kan tó kù ní òní bọ́ lọ́wọ́ mi.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o. Ẹ̀rù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Ẹ̀rù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́, kò má fẹ́, ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò má fẹ́. Ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ.
Nígbà wo?
Àná mà ní.
Àná?
Àná ni o.
Ọlọ́run kò sùúrù, ṣóun nìkan ni?
Òun àtìyàwó rẹ̀ ni o.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ládùúgbò bí kànáńkàngún ṣe lóògùn tó, kíyàwó àtọmọ ẹ̀ wá kú mọ́ lójú.
Ọ̀rẹ́, wọ́n ló ń sọ báyìí. Ta ló mọ̀ bí yóò gangan ló lo àwọn méjèèjì?
Ó sì rí ìyún sọ o.
Bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ pé láàárọ̀ tèmi àti àwọn bàbá lé ládìgbòlù tá a ní ká lọ wò lé, kó mi kankan báyìí ó jábọ́ lójú rẹ̀. Kódà òun gan ló tún sọ fáwọn ẹ̀ pé ẹ mọ́ sunkún mọ́, ó ti tó, ilé náà ti tó, Ọlọ́run fàbù, Ọlọ́run fi bọ́mọ bẹ́ẹ̀.
Wàhálà níyùn náà.
Bẹ́ẹ̀ ni o, ọlọ́mọ ṣàánú wa ni o.
Àmọ́ tó bá jẹ́ òun ló fọmọ ẹ̀ ṣògùn ńkọ́?
Ṣó mọ̀ wípé ọ̀rọ̀ tí èèyàn méjì bá ti ń sọ tí wọ́n bá ti rẹ́rìn, wàhálà kún bẹ́ẹ̀.
Ó ti pọ̀ nù o.
Wàhálà.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀
Àlá líle wo rèé tí mo mọrú ikú tó pa bàbá ọmọ yìí? Lẹ́nìkan wà lóhun ó gbẹ̀mí rẹ̀ máa ń lọ́wọ́. Ewọ́ tí tó lóhun ọ̀pàjá ò lè pàjá rọ̀rọ̀, tó lóhun ọ̀pàgbò lè pàgbò gèdègèdè, tó lóhun ó pòbúkọ ò lè pòbúkọ. Ewọ́ kí a ní ṣẹlẹ̀ rí? Dájúdájú àlá tó lápẹẹrẹ ni, àlá tó lápẹẹrẹ ni. Ah, ah. Ọ̀tá inú òkùnkùn nu, èmi ni wọ́n tàn mọ́lẹ̀ sáàrin wọn.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ sá o.
Ojú ọlọ́pẹ́ káàárọ̀ o, ó dàbọ̀ o.
Ṣèlérí fún mi pé ó ní dà mí tó bá ròkun bó bá rọ̀ṣà. Ṣèlérí fún mi pé ó ní dà mí tó bá kẹ́mi àti ìwọ.
N kò ní dà ọ́, baby mi.
Ṣó ní dà mí o, olómi o. Ṣó ní dà mí ẹni bí ọkàn mi.
Láíláí, baby mi, n kò ní dà ọ́.
No, máa kọ́ mi náà.
Ó lóhùn jàre.
Mo ti ń kọ́ náà.
Ṣó ní dà mí o, olómi o.
Okay.
Ṣó ní dà mí ẹni bí ọkàn mi.
N kò ní dà ọ́, olólùfẹ́ mi o. N kò ní dà ọ́, baby mi.
Ẹgbẹ́ ìyá ara lé sí mi kọrin dáadáa.
Kò lóhùn o.
Ah, kí ló ti gbé mi bàjẹ́?
Ohùn ẹ̀ ó dàbí ohùn akọ. Ojú ọ̀la pé kọ̀ máa bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé
Ṣé nǹkan tí mo sọ fún yín, ṣé ó ti ń yé yín bẹ́ẹ̀? Is that clear?
Yes.
Ṣé rí ọmọ ojú ọlá pé yẹn bó ṣe okay. Ọmọ òsì, ọmọ òfò dànù. Ṣé ń gbọ́ jáde? Ṣé ìwọ mọ̀ pé ó mọ̀ ó rìn kò mọ̀ lórí gbìn bí ẹni pé bóyá o ti ṣẹ̀ lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀, ó ń bínú ẹ̀ ni o. Ìwọ náà sọ mọ̀ pé ìgbà tí mo tó ṣẹ̀ tí mo ní kó fún ọ ní kò wá rí pé kò jọ kókò jọ gbà tí ló kó bọ̀, ó mọ̀ mọ̀ ni ìwà ẹ̀ ni ó ní ìlara ọmọlàkejì ẹ̀ kọ́ láì kí yín rárá o. Ṣé mo tẹ̀lé ṣe àsìkò ilẹ̀ lè gbára yín lẹ̀ o, ẹ wà fọpọlọ sí, ẹ fọgbọ́n sí, tí obìnrin dàbí pé àbí tíṣà kan ní kọ́ yín síra wọn tó ti yé yín. Sọ̀rọ̀ pé ó ti ṣẹ̀wọ́ báyìí, ó ti ṣẹ̀wọ́ náà, ẹ̀yin méjèèjì lẹ gbèjà ara yín o.
Ṣé wàá mọ̀ wípé ó ṣe ẹ̀yin náà lẹ́ẹ̀kan?
Èmi?
Bẹ́ẹ̀.
Kí ló ṣe fún mi?
Ìgbà tó ní pé olódo ní pé ntẹ́ nǹkan wa pé òdo ni.
You are very stupid for that. You shut up your mouth. Shut your mouth, stupid mouth, idiot. Kí ló máa ń ṣe yín náà? Tá a bá ń gbèjà yín, ẹ máa ṣe bí ẹni pé bóyá bákà bákà bákà.
Àwa náà ń gbèjà yín.
Ìjà wèrè wọlé ń gbè gbẹnu sọ̀hún. Gbẹnu sọ̀hún, you are very stupid. You can't be a lawyer.
Ẹ̀yin náà lẹ mọ gbogbo nǹkan tí yẹn lè jì.
Tó lè dà.
Nǹkan tí yóò lè dà, ẹ̀yin náà lẹ mọ gbogbo ẹ̀.
Wọ́n bí so orú ẹ lójú ni tó lè dájọ́ orú ẹ lójú.
Bẹ́ẹ̀.
You can be a market woman.
Ìyá lọ́jà.
Ìyá lọ́jà kiri. Ọmọ lọ́jà ló lè jẹ. Tó máa kàn ní ṣọ́ọ̀bù kékeré kan.
Ẹ lọ rán ọmọ lọ́jà.
You come! Idiot, come here. Èèyàn máa ń rán iṣẹ́ tó ṣe pàtàkì. Ẹ máa ṣe bí ẹni pé bóyá nǹkan kan ń gbénu yín. Tí mo máa ń sọ̀rọ̀, ẹ dá kẹ́kẹ́ máa wò mí níran.
Báràkà, n tó máa ṣe ni pé sẹ́rí ẹ lọ sẹ́rí ojú ayé ò ṣe fi àjẹ ọmọ òun lẹ́yìn ẹ lè fi àjẹ lójú àwọn èèyàn bẹ́ẹ̀ o.
Sir.
Yóò dàbí pé wọ́n dẹ̀yàn sí yàn ni o. Tó ti yé ẹ wá ọ̀nà ẹ lọ gé. Tó ti yé yín. Sórí tó máa kọ́kọ́ yọ síwájú tó kó gbà tí bò láì tó bá ti wá kó gbà tí bò ẹ mọ̀ pé àwọn kan lè débẹ̀ kan máa wò pé ah, ìjà boy to girl, boy to girl is not too good. Ẹ gẹ́tì ìwọ kàn máa jáde lẹ wàá kàn jáde tán lẹ́gbẹ̀ẹ́ ni. Àwa ìwọ náà kàn dáwọ́ bò ní gbàgbà wọ́n ara step aside díẹ̀ báyìí. So kó ti di get to get báwọn.
Yes.
So ti yé two fighting ni o, two fighting. Even kò dé station, two fighting ni. So ti ability àti ta ló fẹ́ mú student lọ sí station? Principal ni wọ́n yà kó yín wá fún. Èmi tí màá dẹ̀ sáré gba wájú náà nìyẹn pé ọmọ yẹn ó lájẹ ó lẹ́yẹ. Yes, èmi náà ni màá tún dá ẹjọ́ yẹn. Tó ti yé bí mo ṣe ní kẹ́ ṣe ní kẹ́ ṣe o.
Ṣé ká wá lọ bá ní ìsinyìí ni?
Ah, Baraka, èèyàn máa ń rán iṣẹ́ tó ṣe pàtàkì. Ẹ má ṣe bí ẹni pé bóyá nǹkan kan ń gbénu yín. Ọmọ yẹn, mo fẹ́ kẹ́ discipline yẹn fún mi.
Okay, sir.
Tẹ́ bá wá dé, tẹ́ bá ṣe dáadáa, máa compensate yín.
Okay, sir.
Sọ ti yẹn.
Okay, sir.
School ló rán yín iṣẹ́ o. School ló rán yín níṣẹ́ o, kò ń ṣe èmi nìkan.
Okay.
Odidi school ló rán yín o.
Okay, sir.
Olúwa ràn yín lọ́wọ́.
And Yes, sir.
All right. Ẹ take care.
Yes, sir.
All right.
Yes, sir.
Ẹ má lọ. Àbí kí ló tún ṣe fẹ́ gbowó lọ́wọ́ mi ni? You want to collect money from me?
Gbọ́ jáde.
Ẹ́ mo dáhùn. Àwọn student àti ìyàwó ìmọ̀yàn lọ́wọ́ kẹ̀. Tíṣà rẹ̀ yín ṣe. Ẹ dẹ̀ tún wọ́n dẹ̀ tún dúró, wọ́n tún stand still ṣá. Ṣé ẹ fẹ́ kí àwọn student tó ń gba bribe? All right, ó ti yé mi, ó ti yé mi. Ní nǹkan tó jẹ́ pé tá a bá fẹ́ tá a máa rán yàn sí yàn nígbà tá a wà léwe, inú wa máa ń dùn, ara máa ń yára, a máa lọ já ọlọ́sẹ̀ kòtù. Àná nìyẹn wàì ìfàì làwọn dúró bí ẹni pé kí n tó fún wọn ní nǹkan kan. Idiot. Àti ẹ̀fún yín lórí ọ̀fẹ́ àti báyọ̀ wò ẹ rí bí nǹkan ti. Ẹ tó ń dúró mẹ́ẹ̀kọ́ sábà ni wọ́n bẹ̀rẹ̀ ní kọjú láyé láti fún wa.
Dúró níbẹ̀ ẹ jọ. Ìwọ ní tíṣà tiwa ò mọ̀wé àbí? O ò tiẹ̀ tún wá mẹ́nu bẹ́ẹ̀. Wọ́n tún wá ní kí o gbọ́ sókè kí o kàn wá níkù. Ìwọ náà tún wá kàn wá níkù àbí?
Mo kàn yín kò. Ìgbà tó rí ẹ̀yin náà dọ́ta, ìyẹn ò ṣe ní kàn yín kò.
Orí wa dọ́ta. Ókè o. Ilé bàbá tiẹ̀ nìyẹn, ilé bàbá tèmi rè. Tán bá ti bí ẹ dáa kó o dáa kọjá.
Ó sì dà ibo ló ń lọ.
O ò mà lẹ́kọ̀ọ́ o. Báràkà, ẹ jẹ́ kó mọ̀.
Ẹgbẹ́ mi jùlẹ̀. Àgbéjùlẹ̀ lọmọdé ń gbéwé ẹgẹlẹ̀. Ilẹ̀! Ilẹ̀ o! Ilẹ̀!
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o.
Àṣé ẹ̀ tiẹ̀ jù báyìí lọ.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o, ẹrù o. Kẹ́tọ́
Àwọn ọlọ́kọ́kọ́ tọ́.
Jókòó. Mo mọ̀ páwọn náà ni ó kọ̀ tọ́ ọ, ṣùgbọ́n àwọn tó bí wọn, wọn ò ní mọ̀ páwọn ni ọkọ̀ tọ́ ọ, tó bá wọn ni wọ́n mọ̀ fi wé. Ọmọ ń bọ̀dà kan lè jẹ́ gbọ́n rẹ̀ náà ní tó. Ọmọ oṣoolé, ọmọ àjẹ́ òde, ó kó tẹ ìkùlé, ó kó tiwájú ilé, ìwọ̀ lẹ́ẹ̀dẹ̀. Ọ̀kàrè ọ̀kàrè, dákun pèmí padà, pèmí padà, mò ń ṣe nǹkan lọ. N ò ní mọ̀, ṣùgbọ́n bàbá jẹ̀kọ àdáríjẹwé.
A máa dáríjì wọ́n, a máa dáríjì wọ́n, àmọ́ kò kí ń ṣọ̀fẹ́ o.
Wàá gba nǹkan lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, kí ló fẹ́ ká gbà lọ́wọ́ wọn?
Ẹ̀yin lẹ máa sọ̀kan tá a máa gbà lọ́wọ́ wọn.
Àwọn mélòó ni á?
Àwọn mẹ́ta.
Àkùkọ kan, àkùkọ kan, àkùkọ kan, ó jẹ́ mẹ́ta. Ìkòkò ọbẹ̀ ti kún.
Bí ẹ já lọ.
Ẹyọ èmi ẹ̀wẹ̀ ó jẹ́ yànda mi báyìí. Wọ́n ní ó lọ rèé kojú wọn, mélòó ni á? Èèrà ń sá fẹsẹ̀, mélòó ni ìrìn èèrà ńlẹ̀? Dákun lọ rèé wojú wọn.
Mo ń bọ̀.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ah, gbogbo ohun tí mo ṣe ní bọ́mọ yìí láàmú. Ah, Ògún o, Ṣàngó o, Èṣù o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Èwo ni ló gbé adìyẹ kékeré yẹn wá?
Èkéré náà ó lálà, ó lálà, adìẹ náà ó lálà.
Ìyẹn tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ, bá mi gbé odó yẹn wá. Mo ní òkè bí. Mo ní kó ẹ gbé adìyẹ wá, ẹ fowó sí.
Ẹ ní àfọwọ́ sí i.
Ìgbà tẹ́ lọ ni mo bá grandpa sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní pé àwọn irúnmọlẹ̀ ní kẹ́ kó 5,000 sórí àná.
Ẹgbẹ̀rún 25.
Tẹ́ ẹ bá lè ṣe, mi ò force yín, ẹ máa kó exhibit yẹn lọ.
Ẹ wá bá ibi kan.
Ìyá Wùnmí.
Tẹ́ ẹ bá lówó, ẹ
Ìyá Wùnmí. Ìyá Wùnmí.
Ìmì kẹ̀tì yanjú tèmi tọ́ níbi yẹn.
Ìyá Wùnmí, dákun ṣàánú mi o, Akọ́ládé rẹ̀ ńlẹ̀, ṣàánú mi. Ìyá Wùnmí, dákun o, ìní pé méjì, dákun ṣàánú mi o, Akọ́ládé rẹ̀ ńlẹ̀ o.
Màmí, mi ò ṣe màmí ẹ o.
Ìyá Wùnmí, bá ń fún wọn tèmi náà, fún wọn tèmi náà, dákun.
Ewé lè rè ó dàbọ̀, ewé lè lè. Káwá níbi bá kú à, ní bá kú àdàbọ̀, ewé lè rè ṣe náà mi. Ẹ mà lè ka òtún.
Ìwọ lọ bá mi wá ike wá.
Kí ló fẹ́ fi ṣe mà?
Mo máa ń bẹ́ a ní kó farabalẹ̀.
Má bínú dàbọ̀, má bínú olúwa mi dàbọ̀. Kárí, kó kárí.
Ṣé ò rí ke ni? Ẹ̀yin má wọrí, owó yín pé máa bá yín wá kí.
Ọ̀gbà owó ẹ̀, ìfẹ́ ra mi gédégédé.
Bẹ́ẹ̀ni, ìtọ̀ mi lélẹ̀. Ṣé ẹ fẹ́?
Ẹ má ṣe báyìí, dákun, dákun, Akọ́ládé rẹ̀ lẹ̀, dákun, ẹ ṣàánú.
Ṣé ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́? Ẹ fi rọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan.
Mo kú ọ, mo kú ọ, mo kú ọ, mo kú.
Ẹgbẹ́ wa
Ẹ̀yẹ wá gbà. Ṣé ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́?
Jẹ́ kí mi àníkẹ́ fún mi, fún mi lẹ́nu ẹ̀ o. Ẹ fún ẹ má da gbogbo ẹ̀ tán.
Ọdẹ o, ọmọ mi o, ọmọ mi, ọmọ mi, ọmọ mi o, ọmọ mi.
Queen. Ṣé kí a máa gbàbí lọ sí búkà náà ká kọ́kọ́ lọ jẹun àbí báwo?
No now, jẹ́ ká máa lọ sílé ọ̀dọ̀ mi now. A dẹ̀ máa ra nǹkan tá a máa sè lọ́nà.
Ilé ọ̀dọ̀ ẹ̀ yẹn tún máa pẹ́ ẹ̀ ò get.
Kò ní pẹ́, ẹ̀fọ́ tó máa ń láìkí ẹni máa bẹ̀ ṣe.
Wàá ṣe ẹ̀ ṣe ni fresh one.
Yeah.
Alright.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o. Ẹ̀rù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Ẹ̀rù o, kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́, kò má fẹ́, ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò má fẹ́. Ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ kò má fẹ́. Ká fọwọ́ lágbá ní lójú o kò má fẹ́. Ìwà ìdọ̀tí láwùjọ ní ìlú o kò má fẹ́. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí.
Ọmọ olówó dùrú níyàn, ọmọ olówó dùrú níyàn, ọmọ ajífẹ́ gbèsèrè. Ọmọ olówó dùrú níyàn, ọmọ òsèpìmọ̀, ọmọ àsùnkún gbàdé, ọmọ sọ̀rọ̀ gboyè. Àtẹ́lẹwọ́ ẹ̀yìn mẹ́wẹ̀ẹ́ wọn ló fi ń gbadélé bàbá tó bí ọlọ́mọ. Ajìjàgbara ọjọ́ lápẹ́. Dúró náà. Báwo ló yẹ ṣe? Ìwọ nìkan láàrin àwọn mẹ́ta.
Kẹ́sì máa wò ó, mi ò tiẹ̀ ní pé mo fẹ́ bá wọn jà. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ó sì ṣe pàdé mi lọ́nà nìyẹn tó ní pé ẹ mo tiẹ̀ sì wá ń bá wọn sọ̀rọ̀ ní kọ́kọ́ tì mí, mo sì fẹ́ nǹkan lù wọ́n.
Jọlápẹ́, jẹ́ nǹkan ikọ̀ fún ọ. Ẹbí bàbá yín léèrè, ẹbí bàbá yín léèrè, bẹ́yìn lẹ lùlú ni, báwa la nílùú ni, ẹbí bàbá yín léèrè.
Ẹ fẹ́ tẹ́ àbí? Ẹ fẹ́ tẹ́?
Àbí
Wá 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 wá.
Ẹ fẹ́ jẹgba.
Àbí mo fẹ́ sá wọnú gbọ́.
Wá wá.
Kí ló ṣẹlẹ̀?
Wá wá.
Mo ti wá.
Wá náà. Máa bọ̀, máa bọ̀, tó bá tó bẹ́ẹ̀ máa bọ̀, máa bọ̀.
Kí fẹ́ nǹkan lù ẹ́. Ta ló fẹ́ tẹ́?
Ẹ fẹ́ tẹ́.
Ò ráyè tiwa, ò ráyè tiwa.
Orí kan
Jẹ́ sáré wáṣẹ́ fún ẹ ṣe.
Ó ti tó jọ́ mọ́ lọ, olúranù òṣì. Ẹ tẹ̀dún náà ń gbọ́n Ojúọlápé, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀ fún mi.
Kí ni o?
Báwo ló ṣe ṣe gangan? Wọ́n ní ó nà àwọn mẹ́ta, wọ́n dẹ̀ pọ̀ ní lẹ́nu. Báwo ló ṣe ṣe?
Ẹ fẹ́ mọ bí mo ṣe ṣe?
Mo fẹ́ mọ̀ ọgbọ́n wo gangan ló dá sí i. Mo fẹ́ mọ̀.
Ẹ fẹ́ mọ ọgbọ́n tí mo dá sí?
Mo fẹ́ mọ̀.
Ṣe bẹ́ẹ̀ ní Google lórí fóònù? Google, Google.
Google. Ẹ mo ní Google, mo mọ̀.
Ẹ ṣé wàá lọ tẹ̀ sórí Google yìí pé à báwo ni Ojúọlápé ṣe ṣe o tí wọ́n fi ń pọ íǹkì lẹ́nu o? Àbí ṣebí Google ló mọ gbogbo nǹkan? Ẹ fẹ́ gbọ́ mọ́ ni. Ẹ lọ tẹ̀ sórí fóònù.
Bí ẹ̀kọ́ sì fẹ́mi tí mo ráyè tí mo bọ̀.
Òfófó bá yẹn yín jẹ́.
Tí mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ gbọ́ mọ́ ni. Àbẹ́ẹ̀rí torí ẹ̀gọ́ ni irun ṣe déwájú orí wọn.
Ọkọ lu, ẹ má bínú pé bí mo ṣe máa kí yín kọ́ mo ṣe kí yín. Inú bí mi, inú ó bí mi. Àwọn ìyá ẹ ni ẹ lọ́jọ́ ẹ lọ́jọ́.
Bàbá kẹpẹ o, bàbá kẹpẹ o, jẹjẹjẹjẹ àwọn ọmọ yìí ni wọ́n lọ, ọmọ lójú funfun, ọmọ kọ̀nàkọ́gùn yẹn ló bá ní pẹ́pẹ́ sí o, àwọn ọmọ òkè òun ló bá bẹ̀rẹ̀ sí ní dọ́gùn lára wọn bàbá. Ó lù kíní lulẹ̀, ìkejì lulẹ̀, ìkẹta lulẹ̀, tí ẹsẹ̀ wáyé tó dùn mí jù, ọmọ mi Akọ́ládé, bẹ́ẹ̀ bá bomi sí lẹ́nu.
Ibẹ̀ lẹ́ẹ̀bà.
Jẹ́ wọn rojọ́.
Ṣé kò jù bá ń lọ?
Àwọn jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ ìbáraka màmí ẹ̀fọ́ èsùn yẹn máa ṣe èsùn yẹn wé ọtún kẹsì wa ẹ̀dá wa ká wá nà ká máa mèrè lé mèrè ẹsẹ̀ ìlú yẹn yẹrẹ wa máa yà gbé o àmà rọ máa gẹ̀gẹ̀ ọmọ àgbẹ̀ tọ̀dọ̀ kàná gbogbo ẹ̀dá wa ká gbé àdìdẹ adìẹ àkíkọ́ dìyẹ onídàá àkíkọ́ dìyẹ ọ̀kan àtẹ̀pẹ́ ọdọ́gbọ̀n yóò gbà wọ́ wa ló fi àbá wa wọ̀ máa sàn.
Kí ló wí?
Ẹ dákun, ẹni tó gbé dẹ́gbọ́n, ẹni tó gbé kíní wá ní òun náà ni ó tù, òun náà ni ó sọ ohun tí wọ́n ní kíni wọ́n wí
Mi wé
Bàbá gbogbo ọdọ wí.
Ọgbọ́.
Èmi gbọ́. Ohun tó sọ ni pé ọmọ kànáńkángún ńgbà tó gbọ́mọ lóògùn tán táwọn wá kó gba àwọn ọmọ dọ́dọ̀ rẹ̀, wọ́n gba àkùkọ adìẹ odidi ńlá kan. Ẹ mọ iye tákùkọ adìẹ jẹ́ lásìkò yìí àti èló ló pé?
Àpò 500.
5,000 ni ó pé.
Ẹ̀hún náà mi wé èèwọ̀ fọ́ náà mo wé.
Èyí ò lè tètè yé baálẹ̀.
Òun mo wé.
5,000.
Ẹ dákun baálẹ̀, sẹ́ni pé wọ́n ti ń jiyàn, sẹ́ni pé ọ̀rọ̀ wọn ò fẹ́ kò mí.
A máa jiyàn o.
Sáà jiyàn.
A jiyàn o.
Kò sí yàn bẹ́ẹ̀. 5,000 ọmọ kan, àkùkọ adìẹ kan, 5,000. Ó wá gba ọmọ mẹ́ta tó tẹ́ tó ta lójú dọ́sìnì, 15,000 lọ́mọ mẹ́ta, àkùkọ adìẹ mẹ́ta nílùú tó lọ́ba tó níjòyè tó lófin.
Tọ́bọ̀ tí wàá sọ̀rọ̀ tán nísìn, ṣé kí baálẹ̀ kọ́ má fèsì lé ní torí ọ̀ ń sọ̀rọ̀ nísìn, ọ̀ ń jáde mọ́lẹ̀ yẹ ebi baálẹ̀ ó sì sọ̀rọ̀ àbí bí ká bá sáré ojú ọ̀gá kọ́ ní ọ̀dà ọkọ̀ ọ̀lú. Ẹ pẹ́ fún wa sẹ́ni gbogbo ọ̀rọ̀ ni wọ́n sọ. Ẹ má sẹ́ni tí oní tiẹ̀ ọ̀hún pé iná ń jóun lábẹ́ aṣọ. Ẹ mọ ẹni gbọ́n tí ìyá yìí ń jẹ mọ farabalẹ̀ gbórí ẹ̀ díẹ̀ díẹ̀ bọ́jẹ̀ pé náà ń bi, ṣùgbọ́n èkejì yìí ó dà kó egun ni ó ń dàpọ̀.
Orí mi kọ ọ̀rọ̀ mo ti wá mi ṣègùn. Bábọ̀ pé mi kọ́kọ́ ọ̀rọ̀ mo mà ti wá o, kò ká kò bá ibà tó wá kò bá mọ̀nà màná wà. Ìwé kòbókòbó yìí kò bá wà ẹ̀rọ sí mi.
Baálẹ̀, baálẹ̀, ṣé ẹ wo ṣe àti lójú náà ni wọ́n ti ń sọ kẹ́kẹ́ kẹta, èmi ni wọ́n ń pè ń kòbókòbó.
Ó ti di kòbókòbó.
Ṣé èmi ni wọ́n ń pè ń kòbókòbó?
Kòbókòbó ni
ó ti da, ó ti da. Ẹ wo ẹ baálẹ̀, gbogbo ọ̀rọ̀ ni wọ́n sọ lẹ̀kẹ́ gbọ́n ṣọ́rọ̀ mi yé nísìn. Ṣé ẹ ọ̀rọ̀ tí wọ́n wá sọ lẹ̀ nísìn máa pé gbogbo ń tọ́ sọ gbogbo ìpátá lẹ ti gbọ́. Ṣé àwọn ọmọ wọn tẹ́ wọn wò tí ẹ bá yẹ pé wọ́n bá jọmọ pọ̀?
Èmi ò sọmọ pọ̀, ọmọ mi ẹ má jẹ́ láìfì yín, ọmọ tèmi ò sọmọ pọ̀.
Ẹ sórí mi dàbọ̀ ó dà mo tún wà tó náà ẹ máa tún wà sára o. Ọmọ mi gbogbo màmá màmá mi wéwèé kúwé o máa dàbọ̀ o.
Panudé tí ẹ bá ṣe pé wọ́n ya bí amọ̀ òsì. Kálọ́mọ tí ẹ ń bẹnu àwọn ọmọ tó sọ yìí ó fẹ̀yìntì bí ẹ tọrọ òdùn.
Mẹ́tọ́ tí wàá sọ̀rọ̀ tó jábọ̀ ni ọmọ tèmi èé sọmọ, kìí sọmọ àlè, kìí sọmọ rádaràdán tí ó rìnrìn ìyà, tí ó rìnrìn kọ̀ lábẹ́ ńlẹ̀.
Ọmọ àlè ni, ọmọ àlè ni.
Ní ta ni?
Lọ́mọ tó bí.
Ẹ ọmọ tèmi lọ́mọ.
Torí wọ bàbá rẹ̀ gan orí ìyà ni ọ. Ìwọ ló mọ tinú àtòdé tó wọnú ìlú yìí.
Ṣé ti gbọ́dọ̀ kọ̀rọ̀ ẹ baálẹ̀.
Lójú mi náà.
Baálẹ̀, ẹ wo lójú yín ni o, lójú yín ní ti ń sọ kẹ́kẹ́kẹ́ta o. Baálẹ̀, ṣé ńgbà tí mo wá joyè ilé bàbá mi, ṣé mo bẹ̀bẹ̀ joyè bí àwọn.
Ibo lé bàbá olè? Ṣé ìwọ ò mọ̀ pé àwọn bàbá bàbá baálẹ̀ ni wọ́n fi ràn yín joyè? Ṣé ẹjọ́ ti baálẹ̀ wá?
Ṣètìrí ìtẹ́bú lẹ́nu rẹ̀ baálẹ̀, ṣe ti gbọ́ tẹ́bú lẹ́nu rẹ̀? Ìtẹ́bú bàbá yín ṣe wá joyè lẹ́yìn èmi á sọ.
Àwa kẹ̀.
Ẹ̀yin wo?
Tí kì í bá ṣe pé baálẹ̀ da ẹjọ́ ìkọjá tí mo lè dá ni ìbá dá, ṣùgbọ́n mo fọwọ́ tí baálẹ̀ fún ẹ.
Alákùn ọ̀wọ́ olóòfin wọ̀ wọ́n ọ̀pàgbà lóhùn ògbórí ẹ̀ bòjì. Ṣé wí ni sọ ṣé wọ́n wí? Ọ̀sẹ̀ dáadáa lé.
Tá a bá pàgbà lọ́rùn, irú àgbà tí baálẹ̀ kọ́, irú àgbà tí ẹni kò sì sígbà tá a lè máa mọ́ọ̀gùn wá gbẹ́jọ́ yìí.
O ti fọ́ dáadáa kó dálẹ̀, ṣé gbọ́ fọ́ dáadáa kó dálẹ̀, ẹjọ́ mọ̀gùn wá.
Àní náyàn lóògùn lójú yín torí ẹ̀ gbọ́dọ̀ rókù. Á ti jẹ́ ìwọlé tán, á ní ẹ dábàá náà lóògùn.
Ẹ dẹ́kun, ńgbà wọn ni baálẹ̀ wa ní bó kúńtà.
Bàbá, bàbá, ẹ má ti jẹ́ wọn lọ.
Ọ̀tún òsì.
Ẹ jẹ́ n kọ́kọ́ fi tí mo fi ju eléyìí kí n fi hàn. Mo tún yín lẹ̀ ìṣẹ́jú 2.
Sẹ́ẹ̀rì tí bá ní bú yín tí ń bójú yín jẹ́ lùlù tẹ́ nígbà lu ìkọjá mọ́ tẹ́ mọ̀ ń jẹ́wọ́ bí ṣe jẹ́ fún yín.
Lábọ̀dá gbìrà má dìdá sọ́fọ̀ má láíláí ọ̀tọ̀ mọ̀wé ọ̀tọ̀ wọ́fọ̀ wé pọ̀fọ̀ mi dà.
Kì í ṣe mọ̀wé ìbàfọ́ ní.
Mọ̀wé mọ̀wé.
Jẹ́jẹ́ pé wọn ọmọ tí wọ́n ń ṣe.
Ìwé màmá wé jẹ́ o.
Jẹ́jẹ́ pé wọ́n poná. Jẹ́jẹ́ pé wọ́n poná àbí.
Ó ti tó, ó ti tó.
Ó dà ìfowó ọ̀rọ̀ máa sọ màmí.
Kò tí ì tó. Mo rò pé ńgbà tẹ́ ní ìwò tún wọn lẹ́rìn. Mo rò pé ó pé kí wọ́n mú fìlà balẹ̀ kí wọ́n fi jalè tàbí kí wọ́n jí kú.
Bàbá tiwa lélẹ̀, bàbá dáadáa bàbá wa.
Bàbá wọn.
Ẹ dájọ́. Ẹ dájọ́.
Wọ́n tẹ́ bàmí orí ìdí mọ̀gàn balẹ̀.
Á yanjú ẹ̀.
Lúwa mi dàbọ̀ wá ń ṣe sí o, ẹ máa gbá mi la o. Ẹ ọlọ́pọ̀ òun kọ́ ilẹ̀ o.
Ẹ má jẹ́ kíyà yóò jẹ́ ọ̀rọ̀ sẹ́lẹ̀ yìí kọ́ máa kọ̀ lóye kọ̀ yóò kọ́ ọmọ yín náà.
Bàbá ẹ wọ́n mọ̀ kọ́ alẹ̀ tí mo yà á wẹ̀ máa gbá mi la o. Àtúwọ́ ìjọba kẹsẹ̀ sí wẹ̀ káwé ẹ wọ́n fún mi bàbá ti wá. Ẹ dẹ́kun ẹ̀sán.
Yóò tó yín ti.
Ìyá Kọ́ládé.
Ìyá ìyá tó.
Mò ń bọ̀ lé. Wọ́n ò lè yàn yín jẹ. Mo wà bí torí yín.
Ẹ kí ni dàda lè dà? Sọ orí nǹkan dàda ló fi ń bọ̀ ọ́yàn yìí.
Dada Ayọ̀adé.
Ọba àlù kan ni. Ẹni pé ń lérí ògùn ń lérí ògùn. Ṣé ń gbọ́ tó jà ara rẹ̀ gbé kò ṣe gbéjà rẹ̀ lọ́hùn. Àwọn ọmọdé gbé ńgbà tí wọ́n tó gbó lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ wọ́n ọtọ́ mọ́tọ̀ ọ̀tọ̀ sí wọn lẹ́nu ni o.
O ò láṣìírí.
Ó yóò sọ yún ní.
Ẹ̀yin olóyè. Àgbóyè mọ̀ ní. Ẹ wá ń bara yín jẹ́ lójú àwọn obìnrin.
Ẹ̀yin olóyè ńlá. Àwọn eléyìí sọ̀bìn lásán, ìyá Kọ́ládé lélẹ̀.
Ṣe ti di pé ẹ ti di pọ̀pọ̀ náà, ó ń pè ìyàwó rẹ̀, ń pè ní ìyá, ń pè pé tó bá ti ṣe ohun tí ọ̀dà yóò rò kìsì ńlẹ̀ kò ní máa pè balẹ̀. Ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Jẹ́ bàbá dájọ́, ẹ dájọ́.
Ẹ dákun, gbà yín làárọ̀.
Kí lásán lẹ́jọ́?
Tó.
Ṣe rí ohun tẹ́mi fẹ́ ni pé àkọ́kọ́, ẹ kọ́kọ́ ránṣẹ́ pé kànáńkángun kó wá ní. Tó bá ti wá dé, ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ mi gba 5,000 owó tó gbà lọ́wọ́ ìyá Kọ́ládé lọ́wọ́ rẹ̀, àtọwọ́ àkùkọ adéyọ kan 1,200, ó jẹ́ 6,200. Lẹ́yìn ẹ̀, ẹjọ́ wo.
Ẹ jẹ́ ètí wo baálẹ̀ ọkọ lu, ẹ ní dààmú, ẹ sì pẹ́ fún wa. Ṣẹ́ni pé bó ṣe dájọ́ tiẹ̀ lórúkọ sọ́dọ̀ ara tiẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà tẹ́lẹ̀dùmarè gbé yín kalẹ̀ dáadáa. Èmi mọ̀ pé ẹni dá tiẹ̀ bó ṣe rò ó lẹ́nu ní tí mo pẹ́ ṣe ni pé ẹ pè kànáńkágún, ẹ wàá pe orojọ́ ní láti bẹ̀rẹ̀, ẹ wàá gbẹ́jọ́ láti bẹ̀rẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ bí tí ọ̀rọ̀ fi sí gbọ́ngbélé ti ń wí ni.
Ṣé báà ni?
Báà ńkọ́, báà ńkọ́.
Ọ̀dà ẹnu ọtí èjì.
Ṣẹ́tìrí ṣẹ́tìrí.
Ṣé ẹ mọ̀ pé ibi bí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ ni?
Tọ́ba ti rún gan mẹ́rin, gbogbo ohun tí ń ṣe é tán, ṣẹ́ni bí ó ti ń bí ọ̀rọ̀ owó sí.
Bàbá.
Ó ṣe eré.
Ó ṣe eré. Ṣẹ́tìrí baálẹ̀.
Yóò ṣe fàájì.
Ọ̀rọ̀ rẹ ti jẹ mọ́ fàájì. Gbogbo òdodo.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ ẹrù o kẹ́tọ́ wù ú níwá.
Ibẹ̀ la gbé ṣeré inú wa Ara wa yá lábẹ́ igi orógbó níkẹ́níkẹ́ níkẹ́níkẹ́ bòde.
ẹrù o kẹ́tọ́ wù ú níwá.
School premises la wà, eh? Anybody lè máa bọ̀.
Kíni gbogbo nǹkan ni wọ́n mọ̀ káàkùn school premises? Ta ni ń wò, ta la ń wò? Gbogbo àwọn èèyàn ti lọ lé àbí kíni kí ni tọ́ka bẹ́ẹ̀ ti kú tí ò ti gbàgbé èmi ò sórí wo bí gbogbo nǹkan tọ́lọ́ ni o. Gbogbo bí gbogbo nílé ọwọ́, àfi téèyàn bá fẹ́ kó jẹ́ lé ọwọ́ lèèyàn ní tọrọ fọlọ́n pé Ọlọ́run jẹ́ ó jẹ́ bí ọwọ́. Sórí ibi tèmi wà yìí, kò sí tèmi àtẹ̀yàwó lè ṣe ń bí.
Kì í ṣe inú school.
Kẹ́ni.
Fi mí lẹ̀.
Kẹ́ni kẹ́ni ẹ fẹ́ sọ pé kò dùn mọ́ ọ.
Mílẹ̀.
Ẹ fẹ́ sọ pé kò dùn mọ́ ọ. Ọmọ ẹ sẹ torí nígbà mi wà kò síbi tí ó lè káyà, kò síbi tí ó lè káyà mo bí ti ń ṣe mí tó wáyé pé bẹ́ẹ̀ ni ti ń ṣe wọ̀nà.
Kò ṣe mí bẹ́ẹ̀.
Sórí àwọn kan máa ń lo style kan tí mo lè kọ sórí èèyàn kàn dìde báyìí.
Ooo.
Dìde tí ẹ náà ẹ̀ ní kẹ́kẹ́ ni wọ́n kàn rọra bẹ̀rẹ̀ báyìí sórí tọ́ba tí wọ́n bẹ̀rẹ̀ báyìí.
Well done. Well done.
Yeah, stop that! Stop that!
Stop what?
Ojúọlápé, bring the phone for me. Give it to me!
Give her ni.
Ah, bring that phone, my friend.
Ẹ mọ bringer.
Ah! Ṣé ọmọ ọbẹ̀ ìbòjú ọlá jẹ́ ni?
Ojú ọlá tó ti bàjẹ́.
Mo gbé.
Tó ti fọ́.
Tèmi ta. Tèmi ta. Ẹ ọmọ tí ó ṣẹlẹ̀, ọmọ kan tó máa ṣẹlẹ̀. Sórí àwọn student irú tiẹ̀, èmi máa ń like ro. Ìdí àtìtúmọ̀ ni wípé ọmọ alálùbáríkà Ojúọlápé, ọmọ alálùbáríkà, ọmọ olóríire, ọmọ oníràwọ̀ mẹ́sàn-án ni, ọmọ oníràwọ̀ 16 ni. So ti yẹ ọ, o lè má mọ irú ògo tó gbé wáyé látọ̀run, ògo unlimited ni. So yọ, can I give you my number?
Yes.
My number, I want to give you my number.
Ṣé mo ní pé mo fẹ́ nọ́mbà yín ni? Anyways, mi ò need nọ́mbà yín. So torí nọ́mbà lẹ ṣe ka gbogbo ìròyìn báyìí.
Sórí àwọn sọ́ọ̀tì kan wà táwọn tí àwọn fi mọ̀ mu tó ti yọ, tó bá ní kó mú lẹ́gbẹ̀ẹ́ tó ti mú profile ní ọ̀bọ̀ sí. Ó ṣe wá mú báyìí kó jẹ́ sí you gangan direct àbí kó mú two sort.
Ẹ mọ bàtúrè kémi wá máa mú ṣọ̀tẹ́ rò bí ẹ̀mí.
Ọmọ wèrè ni ó tún mọ bàtúrè.
Ṣé mo nǹkan? Bí mo ṣe mú yín báyìí ni màá lọ fi hàn proprietress.
Ní sùúrù.
Ojú ọlá, ojú ọlá pé ojú.
Ẹni sọ ojú ojú wa ojú wa Wà ń bí kí ló wà bẹ́ẹ̀ sórí kò sí tí ò ní negotiation o. So ti yọ ikú nìkan ni.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé kọ̀wá bàjẹ́ o.
Mo lè sọ fún ẹ. Mo sọ fún ẹ náà, mo ní anybody lè máa bọ̀.
Kí ni ọ̀nà bọ̀ nílé àwọn ọmọ?
Kí la máa ṣe sí báyìí? Kí la máa ṣe
Wọ́n mọ̀ wò mí tí ẹ mọ̀ wò mí tí ẹ mọ̀ sọ̀rọ̀ mọ̀ wò mí tí ẹ. Máa organize ìjàmbá kékeré kan fún ọ.
Ó ti yọ. Ó rò pé òun ti ẹ̀fẹ́ òun ti escape ẹ̀ kó lè escape. Mọ òun tiẹ̀. Mọ òun tiẹ̀.
Kò máa fẹ́ ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò máa fẹ́. Ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ ẹ̀ kò máa fẹ́. Ká fọwọ́ lágbá ní lójú o ẹ̀ kò máa fẹ́. Ìwà ìdọ̀tí láwùjọ ní ìlú o ẹ̀ kò máa fẹ́. Ojú ọ̀la pẹ́ kọ̀.
Àpàrọ̀.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o. Ojú ọ̀la.
Ẹ bọ́lẹ̀.
Má.
Ẹ bọ́lẹ̀.
Ah, ìyàwó ilé mi lè fẹ́ tẹ̀lé yín jáde bàbá o. Mi fẹ́ tẹ̀lé yín jáde o.
Ẹ kúnlẹ̀ síbí.
Mi fẹ́ tẹ̀lé yín jáde bàbá yìí o.
Kúnlẹ̀ kó má rì bọ̀ sí ibí báyìí.
Ah, mi fẹ́ tẹ̀lé yín jáde. Wọ́n ní fẹ́ tẹ̀lé yín jáde. Kí tí wọ́n má tẹ̀lé yín. Màámi.
Súnmọ́ bí.
Mi lè fẹ́ tẹ̀lé yín o. Ẹ jọ ìwọ. Ah! No! Ẹ dákun ya. Ẹ dákun rẹ tẹ̀lé yín o. Ẹ fẹ́ tẹ̀lé yín o.
Ní ìlú yìí tí èmi Ojúọlápé wà.
Ẹ má bínú yà.
Mo kọ ìwà ìbàjẹ́.
Ah! Ẹ má bínú yà.
The dignity of man is in their labour.
Ẹ jọ.
Go and find work.
Okay ma. Yes ma.
Ẹ má lọ. Mi ò kí ń ṣe mọ́ mi.
Ẹ ṣé àǹtí.
Mo kéré lọ́jọ́ orí.
Ẹ ṣé my dear.
Ṣé náà bíbá ẹ lẹ́nu?
Ok, ọ̀nà ìbàyẹ̀ lẹ́yìn lọ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ máa lọ.
Grandpa, mo mú olè léni o.
Irọ́ ló pa o.
Mo mú wọn báyìí ni.
Síkún bí ẹ ń règbín.
Mo mú wọn lọ́wọ́ báyìí.
Ọ̀kárí.
Mo tiẹ̀ wá ń bọ̀ láti ilé àǹtí Kàfáyà tẹ̀ràn mi. Mo kọ̀ rí tó já báàgì lédì yẹn gbà. Mo ṣe pé àfàró nìyẹn. Mo bá bẹ̀rẹ̀ sí fà wọ́n, mo fà wọ́n, mo fà wọ́n. Bẹ́ẹ̀ ṣe kọ́ mi.
Àfàsẹ́yìn tirẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kárí.
Mo bẹ̀rẹ̀ sí fà wọ́n.
Kí ló wá ṣe fún ọ?
Mi kúkú ṣe nǹkan tó pọ̀ náà. Mo ní kó sọ̀kalẹ̀ kó kúnlẹ̀. Mo dẹ̀ fún wọn ní ìgbà tí méjì méjì.
Yún náà yóò wọn kí wọ́n máa lọ mú mi sí. Wọn ò ní lè jalè mọ́. Ọ̀kàrè, ọ̀kàrè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kàrè, sórí àwọn nǹkan tí mò ń fún ọ tí ń ṣiṣẹ́ lọ́wọ́ rẹ̀ wọn ara àwọn nǹkan báláyé àwọn baba ńlá mi ni mo fún ọ. Bó bá sì ṣe ń ṣiṣẹ́ lára rẹ̀ tó ń ròyìn rẹ̀ fún mi, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ dáadáa kún rẹ̀ lé ọ. Wọ́n tún mọ̀ sèmí fún ọ tó tó lé jura wọn lọ, tó tó lé báwọn, tó tó lé báwọn. Ọgbọ́ ọ̀kàrè báwọn, ṣùgbọ́n má ìṣèkà o. Tó bá ṣèkà wọn ò bínú sí ọ.
Bá mi.
Má fi ṣèkà.
Mi lè jẹ́ kẹ́ bínú sí mi.
Ọ̀kàrè, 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 ẹ̀ṣà ògbìn ọ̀rẹ́ ògbójò. Bájídé ẹlẹ́sà ló lò gbin ọmọ ajé kó bí ìwọ òkú ọ̀la ìlà ìlọ́nà tẹ̀sà. Pèsè dèmí olópin òjò pọ́n ó ní ẹ mọ́ pèsè ọ̀gànjọ́ ọdọmọ àlejò tí wọ́n ta àwa là á pa gbogbo wọn dà.
Àwa ni o.
Kankan lọ́mọ mú wọn síkún
Mo kọ̀ wá ìbàjẹ́. Mo kọ̀ ọ́.
Ọ̀dà.
Kí ni ìwọ sọ pé ó ṣẹlẹ̀? Ta ló sọ pé ó rú ẹ sí ojú ọlá pé?
Mr. Aláyí ni mà.
Mr. Aláyí wo?
Mr. Aláyí jẹ́ kó sọ̀rọ̀. Ṣé wọ́n kọ́ ló rán ni?
Èmi. Èmi.
Àwọn ọmọ ti ṣàlàyé, wọ́n lẹ́yìn lẹ rán àwọn sójú ọlá pé.
Èmi rán wọ Kọ́ládé, mo rán ẹ. Mr. Láyí, Mr. Láyí wọlá ni mo ń jẹ́ o. Ìwọ́n rí ìran Láyí kan kó láì rí.
Ojú ọlá pé kí ló ṣẹlẹ̀?
Ah, mo èmi rán ẹ ní iṣẹ́ sí ojú ọlá pé ọmọ yẹn ò sẹ̀mí.
Mo ṣẹ̀yìn o.
No, oh, Ó ṣẹ̀ wá náà, ó ṣe kọ́kọ́ fún wa.
Ṣebí mo mọ̀ nǹkan tí mo ṣe, mo ṣẹ̀ yín.
Kò ṣẹ̀ wá.
Máa mo ṣẹ̀ wọ́n.
Ó ṣẹ̀yìn.
No.
No, ṣe rí pé ìyẹn náà wrong? Ó wrong kí student máa mú phone wá sí school.
Nǹkan tó fẹ́ fi hàn mí yẹn gangan, mo ti rí tẹ́lẹ̀, kó kàn lè jẹ́ proof ni. Ẹ̀yin ọmọ, ẹ máa lọ. Ẹ̀yin méjèèjì, aren't you ashamed of yourself? Aren't you supposed to be a role model to these younger ones?
We are, ma.
We are.
We are her. Even if you are dating, must you bring it to the school premises? Ah ah. Ah ah. Anyways, there is no much ado. Ah, Johnny story láti sọ. Just go and put it into writing. I'm giving you a query right now. Put it into writing and address SUBEB.
To
Address SUBEB. At least wọ́n lè bá yín resolve issue bẹ́ẹ̀.
Ah no, mo esma, ẹ má yẹ kí ọ̀rọ̀ yẹn dé speb.
In fact, you are going to copy your wife, and you as well, you will copy your husband who is abroad.
Ah.
So at least ọ̀rọ̀ yẹn á lè níyànjú dáadáa. You don't have to marry me.
Esma.
You don't have to marry me.
Ma, kò really ṣe fault mi o, Mr.
We can't I understand.
Mr. Layi ni.
I understand.
Mr.
It's out of love.
Laye wo ni?
Mr. Layi ni.
Mr. Laye wo ni? Tó bá rí mi for 4 hours, wàá sọ pé o miss mi, wàá máa fi fóònù lé mi káàkiri.
Ìgbà tó wà lọ́jọ́ yẹn, ṣé mi ò sọ fún ẹ ni? Ṣé mi ò sọ fún ẹ pé àwọn èèyàn lè wà ní school ni?
Ni ẹ ìwọ kọ́ ló máa ń sọ fún mi tá bá jáde kúrò ní school tó máa ń sọ pé anytime, anytime.
Stop, stop, stop jàre, ó ti fi tiẹ̀ kó bá mi sìn. Ó ti fi tiẹ̀ kó bá mi sìn.
Ó miss mi, kò sí tí ìbá ti sí lọ́dọ̀ ẹ̀ láàrin one, just one hour, ó fẹ́ lè gbé gbogbo life mi kó gbé wọnú life ara ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Shut up, shut up.
Ó iṣẹ́ ló ti bọ́ lọ́wọ́ olúwa ẹ̀ ń sìn. Kí ni mo fẹ́ wí sìn? Bàbá máa àdírẹ́sì spem, màá tún lọ fèsì problem tìyàwó mi nulẹ̀ lórí kíni yẹn náà, lórí kíni yẹn, lórí kíni yẹn. Kí ni mo fẹ́ sọ lẹ́sìn? Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Lọ láyé láyé, mo jẹ sọ fún ẹ o.
Ah, ok, tá bá close láyé ní sìn, ṣé ọ̀dọ̀ ẹ la máa gbà lọ ni àbí ká máa sọ pé a gbọ́dọ̀ mi lọ, àbí kí la fẹ́ ṣe báyìí?
Kí ló sọ?
As in pé ibo la ti lè resolve gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí.
Ó rẹ̀ Ọlọ́run, honestly, you are not alright. Oh, wa okay o.
Ṣé a máa kọ a máa.
Get out jàre.
Síbi tí ẹ máa ti ń kọ lẹ́tà, tí ẹ máa ti fẹ́ drop biro, èèyàn á fi full stop, èèyàn á fi comma, semicolon sí kéèyàn tó sọ biro lẹ̀. Ṣé love ti yàtọ̀ náà nìyí?
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o, ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o, ẹrù o kẹ́tọ́ wù ú níwà kò fẹ́, ẹrù o kẹ́tọ́ wù ú níwà kò fẹ́, kò fẹ́, kò fẹ́, kò má fẹ́, ìwà ìdọ̀tí ni kò fẹ́, ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò má fẹ́, ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ ẹ̀ kò má fẹ́, ká fọwọ́ lágbá ní lójú o.
So gbogbo instruction tó ga fún yín yẹn.
Ẹ kú jọ́ mẹ́ta sà.
Ìjọ kan. Ṣọlọ́rí burúkú ni yín ni? Ẹ̀ ń ṣí eré ni. Ah. Mo fọ́ o.
Ah. Kò lẹ́yìn dá fún yín bẹ́ẹ̀ ṣe wà yẹn o. Bẹ́ẹ̀ ṣe wà yẹn kò ní dá fún yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Yé.
Hello.
Hello, chairman. Àti wà ń bẹ́ẹ̀. Wàláì, wọ́n ti kan lé yẹn.
Wọ́n ti kan lé yẹn tán kẹ̀. Ẹ kò sí problem. Sórí 500,000 lọ sọ fúnlẹ̀ yẹn. Right now, ìlọ́po mẹ́ta lẹ gbọ́dọ̀ gbà kẹ́ tó kúrò ní spot yẹn. O ti gbọ́ nǹkan tí mo sọ?
Ok, láàpẹ ẹni tó nílé ẹ̀ gan ti ẹ bèbí kan ti jáde sí wa.
Ọmọ ẹ tó níbẹ̀ gángan. That's very nice. Ẹ make sure pé ẹ gbowó lọ́wọ́ ẹ̀ kó tó kúrò ní spot yẹn. 1.5 million. Alright, kó pè mí padà.
All right.
Alpha.
Ẹ káàsán, kí lẹ fẹ́ jọ?
Àwọn olórí burúkú. Ẹ tí mọ ọkàn.
Ṣé mọ̀ wọ́n rí ni?
Àmọ́.
Ẹ ibo lọ́jọ́ kí ló fẹ́?
Alpha babe.
Yeah.
Ah, ó ga o. Adébíyìnsá arípẹ́ ti kan lé ẹ tún ti ṣe gbogbo ẹ̀.
Ẹ̀hẹ́n.
Ah. Zuko, ó dà pé 500 la gbà lórí ilẹ̀ yìí.
Kí ló ń sọ?
500 làwọn olórí burúkú sàn.
Ẹ chairman ní times three èlò ní.
Wọ́n máa lọ bí 1.5 nìyẹn,
1.5 a máa gbà ń sùn lórí ilẹ̀ yìí. So wọ́n tún ní ẹ tún jẹ wá láwọn owó kan, so àwọn àgbà gbogbo ẹ̀ ṣáà ń lọ bí i 3 million báyìí.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ àbí kí ló ṣẹlẹ̀? 3 million àbá 3 million ó wèrè ṣe ìyá ẹ̀ ni. Kí ló ṣe tó ń gbò? Ẹ ta ló nílé?
Èmi kò mú nílé.
Ẹ ta ló nílé?
Ẹ wọ́n kọ́ wọn ní kí ni? Ṣé ayé fẹ́ bàjẹ́ ṣá? Ṣé tọ́lá burúkú ni ẹni? Wọ́n ti máa fọ etí ẹ̀.
Dádì mi ló nílé.
Wọ́n kọ́ ló nílé àbí? Dádì ẹ̀ ló nílé àbó ìṣí èrè ni. Dádì ẹ̀ dà.
Dádì mi ò sí Nàìjíríà. Abroad lọ́wọ́.
Abroad àbí abroad?
Abroad ni.
Àbí. Ẹ ṣé wàá pé dádì ẹ pé wọ́n jẹ wá lówó ni àbí alpha?
Okay.
Màá gbọ́, ó ṣí èrè ni, ó dẹ́ gbọ́.
I'm sorry, I'm sorry.
Àbúrò burúkú níjà ẹ̀ ní.
Bàtẹ́ bàtẹ́ bàtẹ́.
Mary, open.
Kí ló kan, kí ló kan, kí ló kan? Ìyá yóò mọ orúkọ ẹ tó gbéṣẹ́.
Hello sir. Sir, ẹ ní àlejò sir.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀wọ́ bàjẹ́ o.
Babe, why tí mo dẹ̀ lò báyà? Kó tó bá kọ́ yìí wà láìpẹ́ náà.
Inú ọ̀tá mi ń bàjẹ́. Like, mi ò like bí daddy ṣe máa ń pè mí, tó ṣe máa ń sọ̀rọ̀ Ojúọlá pé.
Kí náà tún ló ṣe?
Gbogbo nǹkan tí mò ń gbọ́n pa ọmọ yẹn, nǹkan tí ò da fọ́mọ kékeré ni. Daddy ò dẹ̀ rí bẹ́ẹ̀ pé nǹkan tí ò da ni. Anytime tó bá ti pè bọ́mọ tí wọ́n máa embrace ọmọ yẹn, wọ́n máa yìn, wọ́n máa yìn. That child is too young.
Ṣé ìyẹn ló wá ń bá ẹnu jẹ́? Grandpa ló ń take care ọmọ yẹn. Nǹkan tó máa ń dẹ̀ need is motherly and fatherly care. Sórí ẹgbẹ́ wa ẹ̀, òní grandpa ti train, wọ́n dẹ̀ tọ́yanjú. Ẹni tó bá lọ fọmọ tí grandpa ń sìn, ó fẹ́ kọ́mọ yẹn bàjẹ́, kó kẹ̀, kó rà, kó máa yọ̀dín ni. So kó tó yọ̀dín, kó tó kẹ̀ yẹn, àwa la máa make sure pé àwa nǹkan ṣe sí i. A gbọ́dọ̀ ṣe nǹkan kọ́mọ yẹn tó kẹ̀, kó tó rà, kó tó bẹ̀rẹ̀ sí í yọ̀dín.
Ojú ọlá pé ìyẹn tó ti kẹ̀, tó ti rà, tó ti yọ̀dín already.
Ẹ̀hẹ́n, so àmọ́ bá a ṣe máa gbé yan náà ni kí gbogbo nǹkan tó wà lára ẹ̀ kó lè mọ́ra wọn. Nǹkan tí màá suggest lè o, jẹ́ kó Jọlá kó wá máa gbé lọ́dọ̀ wa. Jẹ́ kó wá máa gbé so that grandpa care tó ń fún yẹn tó ń fi ń bàjẹ́ yẹn, ìyẹn máa kú lára ẹ̀, á máa lè mójútó gẹ́gẹ́ bí òbí.
Are you for real?
I'm for real.
Babe, see, I've been wanting to tell you this.
So why didn't you?
Ẹ mi ò mọ bó ṣe máa feel about it. O lè máa like ẹ.
Kí ló ní bẹ́ẹ̀ mo lè máa like ẹ? Ṣé ìjọ tí mi àti ẹ ti ń gbé mo jọ ọkọ tó máa máa Lord everything yẹn lórí? No. Àjọ ní equal right ní now nínú ilé. Nǹkan tó bá ti tọ́ sí ẹ, ó tọ́ sí mi. Nǹkan tó bá dẹ̀ ti ṣe ẹ ti ṣe mí. So tó bá jẹ́ èmi ni ó ṣẹ̀sì tí mo fẹ́ mọ́ ọmọ wọlé, ṣé wàá ní kí n máa mú wọlé ni?
Thank you. See, mi mind kí ló mú wá since.
Ẹ lọ mú wà náà, kábẹ́ẹ̀sì ń tọ́jú ẹ̀.
Thank you. God bless you.
Wá máa gbé bí ṣé kò ń tọ̀ ń lé ṣá.
Tó bá dé ọmọ àmúyàn.
Ìrísẹ̀. Ìrísẹ̀. Bírì bá ṣẹ, ewé oko á jí.
Ó sóríire, ó ti di nǹkan o.
Àṣẹ.
Ọgbọ́n bá wọn, ó ti pèsè àwọn nǹkan tó dáa sílẹ̀ dì ọ́. Epo nu ìrọ̀jú ọbẹ̀ ìka àárín rẹ̀ kò fi tọ́lá, ẹ̀yà fi tọ́lá. Kí ló mú lọ́wọ́?
Epo.
Epo ni ìrọ̀jú ọbẹ̀, epo lásán kọ́ o. Gbogbo rẹ̀ ní sojú ajé, gbogbo ẹni rere ní lànà kòbí àfẹ́kálàyé fẹ́ náà àràkálẹ̀ òrùn náà bí jìmẹ̀rẹ̀ bá láìsẹ̀ ní kakó bílù gángan bá wọ̀lú tẹ̀rù tọmọ ní ijó bí koríko bá kéńgó ìṣe ní gbàyè láàrin ẹranko ọmọ tóbi sí ni ọmọ gbàyè ni.
Àṣẹ.
Òní kún kékeré.
Àṣẹ.
Pẹja lórí nǹkan kan ò ní sí ọ. Àwọn nǹkan líle líle ni mò ń gbé sí ọ lára mu tí mo sì mọ̀ pé yóò máa bẹ́lẹ́dàá rẹ̀ mu. Gbà lọ́wọ́ rẹ̀ náà. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Bí nǹkan bá dárí sọ ẹ́ tí ẹ ọ́ ta. Ọtí náà ló fi sí. Ọtí rẹ̀ kó fi sìn. Ọ̀kàrẹ̀, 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 ọ̀kàrẹ̀. Tí ó jẹ́ ìwé rẹ̀ ní òwe.
Where Shadow? Shadow, Afa, lóní kúkọ yẹ àtàwọn yòókù wa.
Ẹ ṣe ìlàjà papọ̀ mọ́.
Jápa kọ̀ mọ́ wí ẹ̀. Ee bẹ́ẹ̀.
Ẹ kú àpérò o.
Ta ló ń kìlọ̀?
Wà ewu ń wọ̀. Ṣé o mọ̀ ọmọ ni? Ṣé o ń wẹ̀ ni? Ọ̀gbẹ́ni wá, má jẹ́ kí iṣẹ́ kásíkọ́sì orin kan tó wà lórí mi sí ó gbóná gidi gan.
Ẹ ṣáwé lè pàjọ sórí
Ó fẹ́ kú sá.
Àgbẹ̀sì ló lè ń gbá lápá. Ẹ gbé àdá ọwọ́ yín sílẹ̀.
Àwọn ìlélẹ̀.
Àgbẹ̀rọ bájẹ́ bá mú mi àjò, bí gèrè bá mú mi àjò, gbẹ́nu ìbọn ẹ sílẹ̀. Ó yẹ ìjókòó. Ọlọ́dẹ.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o.
Àwọn tẹ́ ẹ̀ wá lélẹ̀.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé kọ̀wọ̀ bàjẹ́ o, ẹrù o. Kẹ́tọ́ wù ú níwà kò fẹ́ ẹrù o. Kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Kò fẹ́, ee, kò fẹ́. Kò má fẹ́, ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í.
Tí mo gbọ́ bíà. Téèyàn bá ní nǹkan nú, èyí ó sì kọ́kọ́ kú lọ gbọ́nrangandan.
Múra ọ̀gẹ̀dẹ̀ ké sí mi ọ̀gá rẹ̀ já.
Ìyá wù mí, níbo ló ń fẹ́ lọ báyìí, kí ló ṣẹlẹ̀?
Ìdáwó ti bọ́dẹ̀. Nínú ọ̀dọ̀ baálé ọtí mọ́ wọn lé. Ó lè yé dùlú rò lójú mẹ́ta ọtí mú wọn.
Ìyá wù mí, wọ́n sọ pé ibi ìmọ̀ wà tá a ti máa wò lè. Àwa la mọ̀ tó nígbà tí wọ́n dé lóru. Tí mo gbọ́ ìbọn ló dùn wọn. Wọ́n kó bọ́ lọ, wọ́n kó àdá. Mo kọ́ ni bẹ́lẹ̀ lójú wíńdò pé wọ́n ní wọ́n lè rí mi. Mo kàn kó àwọn kankan pé àwọn kankan. Abẹ́lẹ̀ kò mọ̀ kàn gbà jáde báyìí. Tí mo bọ́ síwájú wọn báyìí. Ìyàwó mi.
Abẹ́lẹ̀kùn.
Ẹ mo á bẹ̀rẹ̀ sí bá wọn po nǹkan náà. Àwọn 30 àti ẹyọ kan ni wọ́n. Wọ́n gìrì pa, wọ́n tagun. Wọ́n á sọ fún ẹ pé màá bá yín po nǹkan tí ọ̀dà lónìí. Lára bẹ̀rẹ̀ sí jọ po. Níta bẹ́ẹ̀ rí wọ́n rí, níta rì sómi ti wà ńbẹ̀ tá a ti rì sómi, níta ti fi bọ́fà ti fi bọ́fà, níta ti fi bọ̀gún àti fi bọ̀gún, ká tó yọ̀ǹda mẹ́ta fáwọn kábíyèsí.
Ó lé ọgbà àtẹyọkà àwọn ẹ̀rín mú.
Bó ti rí nu.
Wo òkó mẹ́ta lẹ̀, ọmọ yóò bọ̀ kábẹ̀ yẹn kó wọn sí.
Ìyóò bọ̀ kábẹ̀ yẹn kò sí.
Ẹ̀yin náà mo sọ fún ọ pé ìta àti fi bọ̀gùn àti fi bọ̀gùn, ìta àti fi bọ́fà àti fi bọ́fà, ìta àti rìmọ́sàlẹ̀ odò àti rìmọ́sàlẹ̀ odò, ìta wà gán tó fi jẹ́ nǹkan tá a ti fi rí nǹkan mọ́kò wa yìí.
Kòró tẹ́ni mi rẹ kòró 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 bẹ́ẹ̀ tí o.
Tó tẹ̀ ní mo tẹ̀ bẹ́ẹ̀ béèrè kí ni yóò pè mí ní ìsìn náà.
Wo mu yàtọ̀ kékeré ne kun igi yẹn sọ́ọ́sì lẹ̀kùn yóò mú tilẹ̀kùn yìí wo ké wo gbàbẹ́ kéne kájọ kó sí.
Ìyá mi, èmi jágbá kú ló fojú ni ló ń pín kékeré lẹ́kùn. Wọ́n fọṣọ lórí ẹ̀, wọ́n gbórí ẹ sáré.
Máa sùrẹ́ yín mi o. Máa sùrẹ́ yín máa sùrẹ́ yín.
Èmi Sọ́wọ́n tó ṣe yìí tó fi mí wé yìí níwà jẹ́wọ́ fọ ìpìtú tọ́jà méje pẹ̀tù ẹ̀ yìí kọ̀kọ́ dẹ̀ nǹkan wò lára rẹ̀, máa dẹ̀ nǹkan wò lára rẹ̀.
Máa dóògùn wọ́n kájọ kó sówó Kẹ̀mí rẹ̀ ń bẹ́ ṣeré.
Mo fẹ́.
Dàbọ̀ lúwa mi dàbọ̀ níbi tètè ka ìtàn má lè yaba alágbára ilẹ̀ ọ̀gágun kẹ̀kẹ́ ní ẹkùn ó dàbọ̀.
Ṣé wọ́n ti bá mú ọ. Èmi jágbé kú fún ara mi. Bí tí wọ́n ṣe náà ní ìfọ̀mù sọ̀rọ̀ ní fìdí sọ̀rọ̀ ní fi gbogbo ẹ̀ mọ́mọ́ fojú di mí. Ìjà kékeré ni mí tó bá ń gbọ́ tí mo kọ́ pè ìpè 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 ìwọ mọ̀ ń jò kékeré ni mí.
Ta ló mọ kan gbogbo yín náà? Abẹ́ni rẹ̀ kẹ́kọ̀ọ́ sójú abẹ́ òṣìkà yẹn kẹ́kọ̀ọ́ tiẹ̀ sókè àyà wọ́n lọ́wọ́ sì máa mú gbogbo yín náà ni.
Gbogbo àwọn mélòó.
Bẹ́ẹ̀ lára yín. Abẹ́ balẹ̀ abẹ́ rí mọ́ sójú kẹ̀ntàkẹ̀ntà.
Àsọkùnrin ló lè.
Ọkùnrin náà ni mò ń jalè.
Ẹ̀yin lẹ ń dà mí.
Balẹ̀ balẹ̀, èwo tí wọ́n mo lé wọ́n tí ọ.
Ó mọ́ ni.
Ta ni mo mọ̀?
Ìyá àbùnmi nù tẹ́lẹ̀ yìí fẹ́ jọra wọn.
Ta ni jọ balẹ̀? Ẹ dákun, èdè ta ni ń jọra wọn. Ẹ bá wọn tí ń bá sọ̀rọ̀ jọ tí wọ́n bá mọ́ tó ń bá mọ́ tó ń bá
Lẹ́yìn yìí dáwọ́ gbé ń bọ̀ kàbó lè wí.
Ṣé bọ́ lóò gbé díẹ̀ lọ sọ.
Bí n bá wa gbére bí kì í má gbé kekọ́ ebi pé èké làwọn eré. Mo mọ̀ pé gbogbo ń tọ́ fẹ́ ṣe èké ló fẹ́ ṣe. Ṣé bí àwọn alábòsí ẹ balẹ̀ ṣé ti gbàgbé ni. Nígbà wọn tí ń bá wọn tí ń bá mọ́ ṣọ̀tá ń jọ́ náà lọ́wọ́ tí wọ́n bá ṣọ̀tẹ̀ ní ni tí wọ́n já rójú ọ̀rọ̀.
Gbogbo nǹkan ló sọ tí ń gbà ó kì í ṣe bí tó wà lẹ̀ lóòótọ́ ọmọ ó da oògùn sí àwọn ọmọ la, àmọ́ ńgbà táwọn alálẹ̀ tí wọ́n kọ sí mi pé kí n jèbù rẹ àwọn olùgbẹ̀bẹ̀, mo wá pé ọmọ ojú ọlá pé ọmọ kànáńkángún, mo pè gẹ́gẹ́ bíi bàbá sọmọ tọ́lá wà ẹ ṣe bàbá lásán, bàbá dáadáa ni. Mo wá sọ fún pé jájọ tòlú yìí ká fi rí àwọn olè mú. Mo ná owó, mo ná ìrìn ẹsẹ̀, ìrìn tó wá sùn bá máa ṣe ń sọ wọn, èmi náà joyè ojú ara kan fi sọ ni. Síkú ìlàmú wọn.
Kí ló tẹ̀ ń tọ́nà tẹ̀ ń tọ́nà?
Iná dẹ̀ di bẹ́ẹ̀ mà dín ló bẹ́ẹ̀ yóò wọ́n mú wọn. Iná ti di bẹ́ẹ̀.
Ìwọ kí ló tẹ́ yẹ pé ó sì ń gbéra, ó sì ń gbéra, ó ń Gẹ̀ẹ́sì ayé báyìí? Kí ló dé? Níwọ̀n tó pé ńgbà tí wọ́n mú ọmọ tán, tí wọ́n mú ẹ tí wọ́n fẹ́ mú tán ni mo ṣe wá jí ọ pé tó ọwọ́ ti bà wọ́n òsì ká.
Múlẹ̀ ó múlẹ̀ ó yọ lára nà.
Olùwọ́ asámú wọn àbá mú.
Tó ẹ̀yin olóyè, mo fẹ́ kẹ́ ẹ kó àwọn kinní wọ̀nyí, àwọn adàlú wọ̀nyí, kẹ́ ẹ kó wọn gbà àárín ìlú lọ, kẹ́ ẹ lọ gbé wọn lé àwọn agbófinró lọ. Ìdájọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún wọn.
Ọ̀fẹ́ ká ṣèdájọ́ lọ́wọ́.
Kẹ́tọ́ wù ú níwà kò fẹ́ ẹ̀rọ ó. Kẹ́tọ́ wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́.
Aláyé, fi àwọn boys mi sílẹ̀.
Hello. Hello. Sorry, ariwo pọ̀ níbi tí mo wà ní. Ta ló ń sọ̀rọ̀? You see, there is something I want you to understand.
This is the territory tí wọ́n tí that I have to guide properly, kí n dẹ̀ make sure pé kò sí any criminal activity around it. But kì í ṣe nǹkan tó lè dìjà láàrin wa, we still need to sort it.
Ìránṣẹ́ kan kì í dín ìránṣẹ́ kan lọ́wọ́. Àbí ibo ni ìwọ wà nígbà táwa ń bá present government ṣiṣẹ́ tó wá fẹ́ máa threaten our boys mi? Mo kàn ní kí n warn ẹ for the last time ni, because tírú ẹ bá tún occur, it's gonna be bloody. Ṣó ti gbọ́? Kó fi àwọn boys mi sílẹ̀ right away.
Ẹ a máa sọ̀rọ̀ lórí ẹ̀, but. Ah. David is becoming a problem. It's becoming a problem. Government is not also helping. Àwọn náà kó wá sí gbogbo wàhálà báyìí. Hey, sorry, Diamo.
Oh, good afternoon. You are very stupid.
Sorry, sir.
So you were not taught how to greet your teachers. Is that not it? Idiot. You're looking awesome. Oh, good afternoon, bro. You're looking awesome. You are very neat.
Thanks.
I like it that way. By the way, what's your name?
Kọ̀nàkọ́gun Ojúọlápé.
You said what?
Kọ̀nàkọ́gun Ojúọlápé.
Konokongo. Wow, I don't think I've heard that name before. So which tribe do you belong to?
Yoruba.
Wow, really? That sounds unbelievable. Anyway, you look very beautiful.
Thank you, sir.
All right.
Yeah. See you around.
Oh, good to see you.
I need to, sir.
Yeah. Oh, good afternoon.
Ní màsítà yìí fẹ́ tẹ wàhálà ẹ̀. Ọmọ tó yẹ kán kẹ́ gbà bò lórí, wọn ò kó bò lórí o, àwa náà kó bò lórí.
Wọ́n sọ déèyàn ni.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ àbàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ àbàjẹ́ o. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́.
Kọ́pà.
Kò fẹ́.
Aluminium copper.
Kò fẹ́. Kò má fẹ́. Ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò má fẹ́. Ká fẹ́tọ́ ẹlẹ́tọ̀ dùn wọ́n láwùjọ ẹ̀ kò má fẹ́. Ká fọwọ́ lágbá lójú o ẹ̀ kò má fẹ́. Ìwà ìdọ̀tí láwùjọ ní ìlú o ẹ̀ kò má fẹ́. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí. Ojú ọ̀la pé kọ̀rọ̀ àbàjẹ́ o.
Aluminium copper.
Pé kọ̀rọ̀ wọ̀ sí.
Iron condemn.
Àbàjẹ́ o, ẹrù o. Kẹ́ tó wù ú níwà kò fẹ́. Ẹrù o.
Ojúọlápé, kí ló ṣe ẹ́?
Kẹ́ tó wù
Mo ń pe ìwé fáwọn ọmọ ní 1 2 nínú class, ó dẹ̀ ń takò mí lójú wọn bẹ̀.
Ṣé kìí ṣe 1,000 ni? Torí mi gbọ́ nígbà tí principal sọ pé ìwé yẹn 1,000 ni, ẹ wá débẹ̀, ẹ wá fi 200 kún.
Ẹ̀hẹ́n, tó bá wá gbọ́ bẹ́ẹ̀ nǹkan, ṣé ₦200 tí mo wá fi lé orí ìwé, ṣó ti wá pọ̀ jù?
Ó pọ̀ jù, sà.
Kò pọ̀ jù, kò pọ̀ jù, ojú ọlá pé.
Bóyá kí n lọ sọ fún everybody.
Má ṣe bẹ́ẹ̀ yẹn o. À, kí ló ṣẹlẹ̀?
Ó yá, ẹja strike deal.
Ẹ̀ bó báwo lè fẹ́ ká ṣe?
200 orí ẹ̀ yẹn, gbogbo iye tẹ bá pa, àjọ máa pín ni.
Báwo lè fẹ́ ká pín?
70-30.
Yeah, that's good. 70 for me, 30 for you.
No, 70 for me and 30 for you.
Rárá o, rárá o, a lè ṣe bẹ́ẹ̀, a lè ṣe bẹ́ẹ̀. Báwo ló ṣe máa mú 70 tèmi á mú 30? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ lọ sọ fáwọn ọ̀rẹ́ mi pé à, ìwé yẹn 1,000 ni o, ọ́ kí lọ bá principal wípé ẹ fi 200.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Bóyá ká ṣe ní 50-50.
60-40.
Jẹ́ ká ṣe ní 50-50. Ká má wulẹ̀, ká má dára wa láàmú.
Rárá, mi ò gbà. Rárá. No.
50-50 ti wọ, ó ti wà òkè.
60-40.
60-40.
Bóyá kí kúkú lọ sọ fún principal yẹn pé 1,000 lọ pèwé o.
Má ṣe bẹ́ẹ̀, ojú ọlá pé ó dá, ó dá, ó dá, ó ti dá bẹ́ẹ̀, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀.
1-2 níwé yẹn o.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́.
Ẹ rọra ìfarabalẹ̀.
Èmi lọ́kàn.
Pilot, okay. Kò yẹ kí n fún ẹ. Kò yẹ kí n fún ẹ ṣáàgbà.
Ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipátipá gbóhùn tí kì í ṣe tẹni kò máa fẹ́.
Èmi ńkọ́?
Kóra ẹ kúrò jọ.
Ta ló fẹ́ tẹ́lẹ̀?
Ẹ máa kí wọ́n sì tèmi.
Lójú o, kò máa fẹ́. Ìwà ìdọ̀tí láwùjọ ní ìlú o, kò máa fẹ́.
Ṣé èmi jẹ́ bí bẹ́ẹ̀ de ìjọba pé ó wá ń sáyẹ̀nsì lọ sí gbogbo yín, ìwọ náà gbà ó ti já ó ti mú.
Nǹkan mọ̀ ni mo ní èmi ìjọba ẹ̀jẹ̀ ẹ̀ ṣe bí wọn náà tẹ̀lé wa lọ.
Èmi ká fẹ́ mú ṣe kí wọ́n fà ṣe ṣe.
Èmi dẹ̀ ti já o.
Nǹkan tí ò tiẹ̀ dùn.
Tí ò sí wàhálà ń bẹ báyìí.
Kò sí ìrẹ̀ kan, Ọlọ́run máa sọ yín.
Àmì Jésù, àmì.
Ọlọ́run sọ yín ẹ lọ mú.
Bí ẹ bá kọ́mọdé láàkì, ẹja gbìyànjú kákọ́ lójó. Torí bí ẹ bá kọ́mọdé láàkì, kò ní mọ bó ṣe sá fógun. Bó ṣe wù kó rí o.
Ẹ̀yin náà mo kúkú ń wá lọ.
Ṣé kò sí, ojú ọlá pé?
Kò sí kankan.
Kí ló ṣẹlẹ̀?
Mo ra nǹkan fún àwọn babies yẹn ní school. Mo dẹ̀ wá discover yẹn pé mi ti rà fún wọn. So ẹ fún mi ní percentage mi tó kù.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní baby ní school?
Ẹ fún mi ní percentage mi tó kù.
Bọ́ ṣe gba percentage ẹ láìpẹ́ yìí ni náà. Kí ló ṣẹlẹ̀?
Tí bá gbà ńkọ́? Ah, tí bá gba percentage mi, báwo ló ṣe kàn yín? Mo ti ra nǹkan fún àwọn babies mi, mo dẹ̀ discover yẹn pé mi ti rà fún wọn. Ẹ fún mi ní percentage mi. Mo tiẹ̀ tún wá gbọ́n pé àwọn míì tuntun ràwé. So ẹ fún mi ní percentage
Wọ́n bá wá ràwé, ó ṣáà ní bá ṣe máa ṣe.
Ẹ fún mi ní 60% mi. Àbí kí lọ sọ fún ẹ pé 1,000 ní ìwé.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, bọ̀ kò wá sówó lára mi bí ojú ọlá pé. Wàá manage eléyìí ni o, a máa mọ bá ṣe máa yanjú yòókù, ó ṣáà mọ bá ṣe máa ṣe. Manage eléyìí.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́, kò má fẹ́. Ìwà ìdọ̀tí ni kò fẹ́.
Ojú ọlá pé mi lọ lọ ń lọ́hùn o, má jẹ́ kẹ́gbọ́n rẹ ó pè mí lójijì kó o ṣe nǹkan kan fóun tí ò fẹ́ràn ọgbọ́.
Bẹ́ẹ̀ni sá.
Kò ṣe ọmọ jẹ́jẹ́ o.
Bẹ́ẹ̀ni sá.
Ojú ọlá pé ẹ̀mí ló mú pé ọ.
Ẹ̀kan.
Ẹ̀kejì, ire ló fi rí ọgbọ́n báwọn ẹ̀gbọ́n lẹ́la yọ. Àyànfẹ́, ọkàn mi balẹ̀ torí ojú mi ni ọ́, mo sì mọ̀ wípé ohun tí mo fi lé ọ lọ́wọ́ yìí bí ìgbà pọ́dọ̀ mi náà ló wà ní òṣèré bọ́ bá ń tọ́jú rẹ̀ dáadáa o, Olódùmarè ó tọ́jú wọn náà. O ṣeun, ẹ balẹ̀ láyọ̀ o.
Èmi náà dẹ̀ tọ́jú ẹ̀ ju nǹkan tẹ́ expect lọ.
Ọ̀ka ẹ̀, ọ̀ka ẹ̀.
All right.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o. Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí, ojú ọ̀la pé kọ̀rọ̀ bàjẹ́ o. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́. Ẹrù o, kẹ́ tó wù ú níwà kò fẹ́. Kò fẹ́, kò fẹ́, kò má fẹ́. Ìwà ìdọ̀tí ni kò fẹ́. Ká fi tipá.
Adamu Olúwere, kí ló ṣẹlẹ̀? Ṣí bọ́dà yìí fẹ́ kọjá.
Ibo lo rò pò ń lọ?
Ah ah, ok. Láì pé Ṣé ẹ̀ ń yọ̀ ni? Àgbáyé ìyá ìbàjẹ́ ń sìn. Síbẹ̀ náà fẹ́ kọjá jọ.
Ṣé èmi ni ò ń na ìgẹ́sí?
Ẹ̀hẹ́, à ń so. Yéèpà. Ẹ sọ̀kalẹ̀ náà, ẹ dẹ̀ dúró síbẹ̀.
Ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọkọ. Ṣé wọ́n wá mú aṣeré mi bí ni? Ṣé àwa wá jẹ́ pikin ni? Kí ló ṣe náà? Ṣá ń ṣeré yẹn pẹ́ mi bí ni?
Kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀.
Ó bá ṣí ọ̀nà ẹ̀ sì sí báyìí. Máa fi wọ́n fún gbọ̀nà fún ẹ̀dá. Kó ṣí kúrò lọ́nà jọ.
Ṣé ìbọn ni ẹ fẹ́ fi fọ́ mi lórí ni? Àbí ejò?
Yéèpà.
Wá wá wá. Wèrè wèrè wá wá wèrè.
Ìyá mi, ẹjọ́ ẹjọ́, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí.
Ẹ má gbé ẹ tó o bá gbé sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa wà títí tí ọlọ́pàá máa fi dé o.
Mọ́mí, ẹjọ́ ẹjọ́, mọ́mí.
Ẹ fẹ́ fìbọn fọ́ mi lórí mọ́ ni. Ẹ̀yin ọmọ, ẹ sọ̀kalẹ̀.
Àwọn máa ní elégbèdè o kì í gbọ́ràn àbí?
Kí ló dé tó dẹ̀ block wa lójú ọ̀nà? Mo fẹ́ drop àwọn people yìí sílé wọn ni.
Kí ni mo sọ fún ẹ? Mo wọ̀n ẹ, nǹkan tí ojú aláìgbọràn máa ń rí, ojú ẹ máa rí. Mo sọ fún ẹ pé anything pertaining to me, Elégbèdè, you should stay clear.
No, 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 Elégbèdè, get something clear. As a law enforcement officer, mi ò lè fi territory mi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Criminal activities máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. You should understand.
Really? Criminal activities? Ah! Ah! Talele. Oh, ìwọ ọlọmọbìnrin tó ń sọ, ìwọ ló disturb àwọn ọmọ mi àbí? Ìwọ ló disturb àwọn boys mi.
So ìwọ ni Elégbèdè tó ń kidnap ọmọdé, tó ń kidnap àgbàlagbà. Ìwọ ló ń hu ìwà ìbàjẹ́. Èmi Ojúọlápé, mo kọ ìwà ìbàjẹ́. Lónìí olónìí ló dẹ̀ máa dẹ́kun ẹ̀.
Ṣé tó bá sọ pé ẹran oníwo ló máa kànyàn pa, ṣé bíi tìgbín ló ń sọ ni? Irú ẹ. Kí ló ń ṣẹlẹ̀?
Òfún là ń pasán, alábàmù là ń pògèdè, ló dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ikú kọ ilé ọmọ baba ní lílọ. Lọ̀rúnmìlà bá sọ pé ṣé bíi ti ṣe tèmi ni. Ọ̀dúndún ló ní kí ibi mọ́ dùn, tẹ̀tẹ̀ ló ní kí ibi mọ́ tẹ̀lẹ̀, èjì ogbè ló ní kí ibi ré kúrò lórí ọmọ awo.
Ọ̀sán pọ́n gọrígọrí ìṣàwọn olóde ọ̀run, òkùnkùn bírímù bírímù ìṣàwọn olóde ayé. Tó bá ṣe bẹ́ẹ̀ ni ilẹ̀ gbà. Ilẹ̀, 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 ọ̀nà.
Ojúọlápé, yẹ́ yẹ́ yẹ́, Ojúọlápé, ojú mi.
Ojú ọlá pé, ojú ọlá pé, jọ̀wọ́ ojú mi, jọ̀wọ́ ojú mi, ojú ọlá pé.
Ọmọ ṣe o, ọdùn wa, àmọ́ lẹ́nìkan sọ pé mo tẹ́ ṣe, pé mo tẹ́ ṣe ọ̀dá ni ẹ̀, àmọ́ kò tí ń ta fẹ́ ṣe báyìí àfi ká gbà fẹ́lẹ́dùà. Àdìgún bàbá mọ́nímọ́ní n táwọn wí ọwọ́ wa lára ọ̀pọ̀ àbí kò dáa kí màjèṣe ọmọ tójú òbí rọrùn ntọ́ lágbára tọ́ lágbára yéyí, àmọ́ bọ́rọ̀ bá rí báyìí àfi ká ṣe sùúrù. Kò sẹ́ni tó gbọ́n tán, Àdìgún nìkan ló sì lè ṣe nǹkan tẹ́nìkan ò ní yẹ lọ́wọ́ ẹ̀ wò. Ọlọ́run tó tó ọ. Ẹ sì pẹ̀lẹ́, á tẹ̀ mọ́ra ni o, a sì ní róró ẹ̀ mọ́. Kò sẹ́ni tí ó sọ pé òun tẹ́ ṣe ọ̀dà, àmọ́ ibi tọ́rọ̀ dídú yìí àfi kẹ́ ṣe sùúrù.
Èmi kànrànkàngún àdìlẹ̀ kíkú ó tó dé, ọ̀rọ̀ náà dàbí mọ̀nàmọ́ná lójú mi ni, ó sì kọ́ láì. Nítorí kíkú ọmọ bá gbọmọ yìí kékeré lọ́wọ́ mi, nítorí rẹ̀ mo ṣe àwọn agbára líle fún idà ò lè ràn án, ọ̀bẹ ò lè ràn án, ìbọn ò lè ràn án. Àwọn ni mo ṣe fún wọn lágbára púpọ̀ dojú àmì tú ẹ tó wá tún kú mọ́ ń dojú.
Ẹ kànàkàngún, ẹ tẹ́ mọ́ra ni o. Lóòótọ́ a ní sọ pé n tẹ́ ẹ ṣe fọmọ yìí ó burú, àmọ́ èrò tèmi tún yàtọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ àpọ̀jù ogun yìí ó fẹ́ pọ̀jù ọjọ́ orí ọmọ ń lọ ni, torí bóògùn bá pọ̀jù fọmọdé ìjà ni ó mọ̀, kò ní mọ̀ sá. Wájú ogun ni ó fẹ́ mọ́ dúró sí, kò ní mọ̀ pé àárín gbùngbùn ló yẹ kóun wà. Ká ní bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́ ọ dira fún un, ẹ bá ń ṣe é létò ètò bí ìgbà tí àgbàdo bá ń tó mọ tiẹ̀ lébè, ó lè má rí bó ṣe rí yìí. Abẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀ ni.
Ẹ mẹ́nu kó ń bí yún, àgbẹ̀ ti fọ́, omi ti dànù ná.
Bí n bá ṣe ọgbọ́n, á wá dàbí ọmọdé orówó àjèjì yóò fẹ́ máa sọ pàkọ́lù Kéènì.
Ìnákùná ni ó nà.
Ẹ mójú kó mẹ́wọ̀n, ẹ mẹ́nu kó mẹ́wọ̀n, yóò ti kọjá, yóò ti kọjá. Ẹ má tún jẹ́ rántí ọ̀rọ̀ àná. Bí n bá rántí púpọ̀, wọ́n mọ̀ kanra mọ́ gbogbo àlejò tí n bá ní.
Ẹ ní kíkan.
Ẹ jẹ́ àgbà fọlọ́run.
Ẹ ká gbà fọlọ́run ni ní tá à ń sọ náà ni pé.
Àní ẹ mẹ́nu.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mẹ́nu kó mẹ́ẹ̀. Ẹ mẹ́nu kó mẹ́ẹ̀ ń.
Tá a ní àwa ṣe náà nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣe àdúgbò o, ẹ ṣe o, ẹ ṣe o. Ìwòyí àná mo ti sùn, ó ti mọ̀jà kò mọ̀ sánú. Bọ́mọ eke bá sì mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn a máa bógun bòmíì lọ ni. Ẹ má lọ, ẹ má jí nǹkan míì lẹ̀ lára mi.
Ọ̀tún.
Àbí?
Orí ọ̀nà.
Ọ̀tọ̀ nǹkan o.
Ọ̀rọ̀ onílàkàyè sí mi nínú ọ̀rọ̀ táwọn aráabí sọ. Tọmọ kékeré ò bá mọ mọ̀jà mọ̀sá ogun, irú wọn a máa bógun lọ ni. Èmi mo kọ lóògùn tí wọn kọ́ mọ̀jà mọ̀sá, ṣé ká wá pé mo lọ́wọ́ nù ikú rẹ̀ ni? Èmi kí mo pa, èmi kí mo pa.
Àdìgún ìwọ. Má pe orúkọ yẹn já. Jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Okùn ìfẹ́ tó wà láàrin mi àti Làbákẹ́ ti já.
Ìdí ìlú jẹ́ kó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Mi mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni torí kí mo fẹ́ kó o sì máa ní ayọ̀ ọkàn.
O ò panu mọ́. Ṣé o ṣàárẹ̀? Ò ń ṣàìsàn. Èmi Ọlátóyè, èmi sórí ọmọ Làbákẹ́ tí wọ́n wọ̀ yìí. Bẹ́ẹ̀ni, jẹ́ sọ fún ẹ, má fà kókó ẹ̀ṣẹ̀ kó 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 kó.
Làbákẹ́ nulẹ̀ kó má lè tẹ̀lé mi wọ inú ilé ìdáná láti lọ dáná.
Títí ni mò ń bẹ lọ́hùn fún kọ́ lọ́n bá ń ṣe ń rọrùn fún tí mo sì mọ̀ pé yóò ṣe é.
Ṣé mọ̀ wípé asúré tètè kan kò ní sáré títí kò kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò ní rìn títí tí kò kọjá ọ̀nà. Bá a ṣe wáyé pa ó rí bẹ́ẹ̀ náà là á rí.
Ojú ọ̀la pé kọ̀rọ̀ wọ̀ sí.